Lé o, ẹ pẹ̀lẹ́ o, ìdààmú àdúgbò yín ti dé o. Ta ló wà nílé? Ta ló wà náà léyìí o? Ẹ ǹlẹ́ lé o, wọ́n lé ìdá o, ìdààmú àdúgbò yín ti dé o.
Wèrè wo rèé? Ta ló lẹ́rù wèrè tó ń di káàkiri?
Wọ́n dẹ̀ pè mí, wọ́n ní kí n fáwọn ẹlẹ́ran méjì, mo sáà tún fún wọn mẹ́ta. Bọ́n ṣe jẹ́ tán, mi ò mọ̀ bẹ́ẹ̀ ẹran yẹn sì dùn tó lẹ́nu wọn. Náà bá ní kí n lọ gbé pọ́ọ̀tù wa, wọn ni à pọ́ọ̀tù kẹ̀ láì gbá sì jẹ, láì jẹ́ pé ẹ fẹ́ já sì jẹ ni. Tẹ́ ẹ bá nídìí ẹran sí, ẹ jẹ́ kí n bá yín mú. Wọ́n sà ní dandan dandan àwọn pamílàsẹ̀ kí n lọ gbé pọ́ọ̀tù wa, àbọ̀ pọ́ọ̀tù rẹ̀.
Jọ, ṣé àwọn lọ́wọ́ abẹ́nu kitchen tó gba pot tó gbé wá ni, tàbí wọ gangan ló gbé pot wá?
Wọ́n ní kí n gbé wá ni.
Ó rí pé orí ẹ̀ ò pé.
Ẹ ṣe mí. Mo ṣe yín.
Alẹ́ ẹ̀sẹ̀ mi pínrín. Ẹ mọ̀ pé ìka wà nà mí, ìka ń gbéná nínú kéèyàn ṣiṣẹ́ bí ọ̀gá ni mí o. Àmọ́ lè fi ṣiṣẹ́ bí orin ọlẹ́wọ̀n.
Ẹ̀yin ganan pè ní bàbá ìka. Ẹ̀yin ìka.
Ìwọ́ wàá jọ ọmọ ọ̀ka. Kò sọ́wọ́ mi nídìí àbòsí o, kò sọ́wọ́ mi nídìí àbòsí. Baraka tún bá Pásọ Alábí ìmọ̀ tí ń ṣe yín.
Ẹkún ló ń sùn, ó dẹ̀ máa bẹ́kún jáde inú ilé ni.
Ẹ má bínú, Sọ̀díkì ọgbọ́n ọtí gbọ́n ju ọgbọ́n ọgbọ́n ọgbọ́n. Ẹ tún jẹ́ yẹn náà. Ẹ dẹ̀ gbọ́dọ̀ jẹun o. Ẹ máa bá yín ro àmàlà nísìn, máa bá yín ṣe ewédú tó dúdú dáadáa, máa gbé yẹn sẹ́gbẹ́ kan, máa bá yín ṣe ejòlá. Ẹ mọ ejòlá bó ṣe tóbi yẹn, bọ́n ṣe lò nínú anaconda yẹn ni mo ṣe máa pa. Báàfù ni máa fi gbé wá fún yín. Ẹ jẹ́ àmàlà lọ́tọ̀, ẹ fèsì òun lọ́tọ̀ ni.
Ejòlá pè lámàlà.
Bẹ́ẹ̀ ni, kò ní láta púpọ̀. Sá.
Ìtọ̀ mi ro.
Àárẹ̀ ń ṣe yín ni.
Àárẹ̀ ò ṣe mí.
Ẹ sì ní gonorrhea.
Ọlọ́run ọ̀jẹ́.
Irú ó dọ̀wọ́ nìtọ̀ yín mú wáyé.
Ìtọ̀ ọtí ni. Ó ti wá ní àbí ń ṣe wọn kó bù lọ́ọ̀tì.
Àbíkẹ́. Àbíkẹ́.
Kó lọ bá yín ra recharge card wa. A kì í ra recharge card mọ́, mo lè bá yín lóde lórí fóònù, èló lẹ need? Bàbá yín lóde nísìnyí.
Okay, because mo fẹ́ràn ìyàwó ẹ̀ ń ṣẹ́ ni mo ṣe di comedian ló sọ pé èmi funny, so mi ò mọ nǹkan tí mo fẹ́ at this age. Ẹ Àbíkẹ́ mẹ̀dà, so ìjọba mi try and get it then. Oh, sorry, owó wà ń bí, come and get it there.
It's not done.
Kí n gbé fóònù lẹ̀ kí client lọ, àbí kí n gbé juice lẹ̀ kí ṣinṣin ọdẹ wọnú ẹ̀?
Mi ò rẹwà olóyin ra ni, ọ̀dà side oyin ẹ̀wà ni mo rà.
Now, ṣé kí ló fi ń ṣe mọ́mọ́ iná tó fi pẹ́ tó báyẹn?
Gáàsì ni, nǹkan tó jẹ́ kó fast náà nìyẹn.
Gas ló fi ń ṣe mọ́mọ́ yìí.
Àbáyé àbí tí wọ́n fẹ́ ta ni.
Tọ́tọ́ tí wọ́n ti ta kankan tẹ́lẹ̀, àwọn ọba yẹn á gé òkè tọ́dọ̀ àwọn ọ̀tá. Torí bàbá yẹn bó ṣe wá bẹ̀ yẹn, bọ́n ṣe wáyìí, wọ́n ya wèrè gan o. Tó bá jẹ́ pé ibi tí wọ́n ti máa ń gba sátífíkẹ́tì wèrè pé bóyá ẹ kàn lọ kíyàn bẹ̀, ó yẹ kó jẹ́ pé lẹ́sọ́rà làwọn gbọ́dọ̀ jẹ́ bẹ̀ ní ọgbà wèrè. Bàbá yẹn ya wèrè gan, mi ò rí ẹni tó ní wèrè tó wọn láyé tí mo ti ń rìn.
Ní kíni kan náà?
Bàbá yìí.
Jọ, ṣé torí pé mo kàn ń ṣe nọ́mà pẹ̀lú yín látìgbà tí mo ti wọ ọlúlé, ó mọ orúkọ mi ni? Ṣé o mọ nǹkan tó máa ń pè mí ni? Àbíkẹ́ ni mò ń jẹ́.
My final decision, wà á lọ sínú kitchen ẹ̀sìn, gbogbo everything tó wà níbẹ̀ tó ti sè tó jẹ́, mi ò sọ òbí o, tó jẹ́ mọ́mọ́ yẹn, you go and try that way now and do another one, simple.
Hey, ok, padà wá bí. Bàbá, ṣe ìjà wèrè ṣá? Ṣé kò ṣe pé forí gbálẹ̀? Ọ̀gá síbílẹ̀ jàre. Ẹ wá, kí ló ń ṣe bàbá àbàràpá yìí? Orí yìí burú ni. Kí ló dé àtìgbà tẹ́ ti dí ẹ̀kọ́ fọwọ́ lálẹ́ ẹ̀dẹ̀ forí lálẹ́ fi gbogbo ẹ̀ ẹ̀ ń ṣí eré ni, ẹ̀ já wèrè ni.
Ẹ láì kò béèrè.
Bàjẹ́ bàjẹ́, ẹ̀sẹ̀ bàjẹ́ ìyà, mo fẹ́ràn obìnrin. Kódà mo lè bá yín jọ̀rẹ́ nítorí obìnrin bẹ́ẹ̀ bá fún mi lóògùn, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín.
Àná mi, màá fi obìnrin báyé yín jẹ́.
Irọ́ lẹ pa.
Ẹ máa bá tí sọmọ yín lọ, kọ́nà jẹ́ kẹrẹ́ mi ṣe ibo mẹ́tẹ̀ẹ̀ta yìí.
Ẹ ṣeré fún mi, ẹ jẹ́ wọ ara yín.
Lẹ́fẹ̀ẹ́. Ó wà lẹ̀.
Iwájú rẹ̀.
Tí yẹn yẹ.
Sẹ́yìn mi. Àwọn á bí fún yín.
Àwọn pàdé lẹ́sẹ̀ Jésù. Níbi tí a kò ní ara wa.
Àná mi.
Ẹ wọ náà, I mean, ẹ wọlé, ẹ wọlé.
Àná mi, àná mi.
Ẹ wọlé kọlẹ̀.
Yẹlẹ lè tẹ̀sẹ̀ fún mi yìí, mo mọ̀ ọ́ lóore o. Mo mọ̀ mọ́ lóore.
Ṣé aṣọ ẹ bá gbọ́ pẹ́? Go ahead.
Àná mi. Ṣé má tẹ̀?
Èmi lèmi ń ṣe yín tẹ́lẹ̀ lóòótọ́.